Ibi tí ò sí àlàáfíà, ìgbéga ò síbẹ̀. Ọlọ́run dẹ̀ sí níbi rúdurùdu. Thank God, àwọn èèyàn nínú àwọn ọba, èyí tó àwọn pásítọ̀ pọ̀ nù wa tí wọ́n pera wọn ní pásítọ̀. Ẹ jẹ́ kí ìwà pásítọ̀ kó yọ nínú ìwà wa. Èmi Olúgbò ṣe pásítọ̀ o. Olúgbò kì í ṣe pásítọ̀. Bàbá tó bí mi ní pásítọ̀ àti ìyá mi o. Èmi ò ṣe pásítọ̀ o. Ṣùgbọ́n ìwà Jésù Kristi tó jẹ́ pásítọ̀, ẹ jẹ́ kó máa farahàn nínú ìwà wa. Ìyàwó mi ní pásítọ̀ o, èmi ò ṣe pásítọ̀ o. Ṣùgbọ́n ìfẹ́, ìwé mímọ́ sọ pé ìfẹ́ ni àkójá òfin. Ẹ jẹ́ á fi ìfẹ́ bára lò. Àtiwọ́ tó àti Ṣọ̀ún o, àtolúgbọ́n o, àtàrẹ̀sá o, àtòǹpẹ́tù o, àtoníkòyí o, àtàlájàwá o. Tẹ́ ẹ bá fẹ́ kí Ògbómọ̀ṣọ́ lọ síwájú, èèyàn kan ò ń jọ̀wádé, gbogbo wa gbọ́dọ̀ jọ ṣe papọ̀ ni. Mo ṣàmọ̀ pé àwọn tó jẹ́ pásọ̀ láàrin wa, wọ́n ti kà nínú Bíbélì tí ìwé mímọ́ sọ pé, "Come, let us reason together." Ẹ máa jẹ́ àjọṣe àṣepọ̀. Kò ń ṣe àṣepọ̀ pé kí n jókòó sínú yàrá mi kí n sọ bóyá Òǹpẹ́tù, mo fún ẹni máa ṣe ọ̀dà sẹ́kítì mi á sọ pé kó máa bọ̀ wá bá mi bì láíláí, kò dáa, kò tọ̀nà sí ọba. Mo ready àti ṣepọ̀ pẹ̀lú everybody. Mi ò ní anything against anybody, ṣùgbọ́n mo fẹ́ kí nǹkan lọ bó ṣe kó lọ, kínú àwọn aráàlú dùn. Òǹpẹ̀tù ọ̀rẹ́ mi ni, Ṣọ̀ún kó tó dorí oyè ọ̀rẹ́ mi ni. Ẹ jẹ́ kí n sọ fún yín lóòótọ́, fídíò tí wọ́n ní ọmọ mi ní ìtẹ́ àwọn Ṣọ̀ún jẹ́ sí mi, ṣùgbọ́n wọ́n ti dọba, Ọlọ́run ti fi wọ́n sípò ńlá. A máa máa respect wọn pọ̀, káwọn náà respect àwọn yòókù. Ẹ jọ ju ọba tó bá ti ń sọ̀rọ̀ tó ti ń tẹ́ńbẹ́lẹ́ ọba yòókù, kó fura sára o. I'm not to, I will respect any king. Àtọmọdé, gbogbo bó bá jẹ́ ọmọdé ló jọba, I must give you that respect. Àwọn ìṣe pásítọ̀ o, ṣùgbọ́n gbogbo àwọn ọba tó wà láàrin ara wa tí wọ́n pera wọn ní pásítọ̀, kí wọ́n lọ tún ìwà ara wọn wò dáadáa. Kò ṣe olóṣèlú ló máa máa pè wá pé à kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ yín. I'm for everybody. Àwọn èèyàn mọ̀ mí ní Nàìjíríà. Kí Olúgbọ́n bá ti sọ̀rọ̀, I say it the way it is. Mi ò mọ̀rọ̀ pa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ògbómọ̀ṣọ́ máa dàgbàsókè ju bá a ṣe lérò lọ. Ṣùgbọ́n kó ní kálukú kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Tẹ́lẹ̀ Ògbómọ̀ṣọ́ Sùúrùlérè á ti wọnú Ògbómọ̀ṣọ́ náà tán, Ògbómọ̀ṣọ́ náà tán wọnú ẹ̀ nígbà bí kankan kò sí yàtọ̀. Ṣùgbọ́n gbogbo ogun ẹlẹ́yàmẹ̀yà ló fà á tíjọba sọ pé oníkálukú ṣáà wà ní àyè ààrẹ. A máa jọ develop Ògbómọ̀ṣọ́ together as a zone, as a zone. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbogbo àwọn tó ń gbé Àbújá, èmi ò mọ̀ pé àwọn wọ́n ní àwọn kan wọ́n máa lọ bá wọn, wọ́n gbé Àbújá, wọ́n ń gbé kinní kan tẹ́ ẹ̀ gbé Ògbó, ẹ̀ gbèlú. Àwọn tá à ń gbèlú la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lù. Ó lè má mo lè má lò ju ọjọ́ 2 lọ, ọjọ́ 3 tí mo bá ti dé inú ìlú bíbá ni mo sùn, máa lọ káàkiri, máa mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn èèyàn. Bí àbàtà bá ń ta yín lẹ́sẹ̀, mo mọ̀. So gbogbo àwọn èèyàn tó ń sọ ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà yẹn, kò sí nǹkan tó ń jẹ́ ẹlẹ́yàmẹ̀yà. Òǹpẹ̀tù èèyàn mi ní, alájàwà èèyàn mi ó ìwá sí kí lórúkọ ẹ̀ lọ́dọ̀ mi bíi tó wá ṣe gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo kọ́ fẹ́ máa bínú, mo lọ, mo gbọ́dọ̀ respect ọba náà ló jẹ́. Bó ṣe kó rí nìyẹn, ọba gbọ́dọ̀ fúnra wọn ní respect. Ẹ jọ̀ọ́, àlàáfíà máa débọ̀ ìlú yìí. Five local government ló ń jẹ́ Ògbómọ̀ṣọ́ zone. Nínú Ògbómọ̀ṣọ́ zone ní Ògbómọ̀ṣọ́ town wà. Tá a bá tiẹ̀ fẹ́ wo gan Ògbómọ̀ṣọ́ town, ẹ mo gbọ́ mo bàtẹ́mi àti kábíyèsí Òǹpẹ̀tù ń sọ̀rọ̀. Boundary Ògbómọ̀ṣọ́ south tí Òǹpẹ̀tù ń control, ó bẹ̀rẹ̀ láti seminary olóni larger part of Ògbómọ̀ṣọ́ town o.
Ilé Akálà under Òpètù ló wà. Ilé Bàbá Sàká Balógun under Òpètù ló wà. So Òpètù of Ìjẹ̀bú land is controlling larger part of Ògbómọ̀ṣọ́ town. Àwa àtOníkòyí la nílẹ̀ jù ayé Ògbómọ̀ṣọ́ ká ní. Olúgbọ́n, Àrẹ̀sà àtOníkòyí a sọ̀rọ̀ àgbò Ògbómọ̀ṣọ́ báyìí ni. Nítorí ilẹ̀ wọn ò lóǹkà, àwa làwa nílẹ̀. Àwa náà ni wọ́n ń pè ní Adékúnlé, àwa náà ni wọ́n ń pè lọ́bákúnlé, àwọn Olúgbọ́n àgbé, àwa la fún wọn ní àgbé. Wọn ò láàgbé tẹ́lẹ̀, a gbọ́dọ̀ máa sọ̀tàn.
Bàbá Olúgbọ́n, ẹ ṣe eré. Ebe yìí bàbá wa lẹ kọrin kan pé ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹni ayé kan kò. Lájọ tí ẹ ti dórí oyè sà, mo béèrè ni o, Ògbómọ̀ṣọ́ parapọ̀ yẹn ṣe é débẹ̀ rí ṣá? Níjọ́ tán ti sọ Ògbómọ̀ṣọ́ parapọ̀, mi ò rò pé ẹ débi Ògbómọ̀ṣọ́ parapọ̀ yẹn rí. Ẹ lọ rí sà, ẹ lọ Ògbómọ̀ṣọ́ parapọ̀ rí, torí tẹ́ ẹ bá lọ rí, á mọ̀ náà ó, á rí ayé social media. Lẹ́nu gba tẹ́ joyè sà, ṣé ẹ dé Ògbómọ̀ṣọ́ parapọ̀ rí? Ẹ lọ rí. So kí ló kẹ́yìn pẹ̀lú Ògbómọ̀ṣọ́ parapọ̀? Nǹkan tó bá ń ṣe yín ni ẹ já mọ̀, nǹkan tó bá ń ṣe yín ni ẹ já gbọ́. Yes, 2 years ago tán ṣe coronation bàbá, I saw you there and I'm so happy. Inú mi dùn pé gbogbo yín jọ máa ṣàṣepọ̀, Ògbómọ̀ṣọ́ á lè gòkè. Ìjà táwọn bàbá bàbá ńlá yín jà, tí wọ́n jà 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 jà, tí gbogbo wọn fi lọ, pé Ọlọ́run jẹ́ kíjà yẹn parí lórí yín. Bàbá invite gbogbo àwọn lọ́balọ́ba sí ààfin Ògbómọ̀ṣọ́ láti bá wọn ṣe meeting papọ̀. Ìgbà tí bàbá invite àwọn gbogbo àwọn lọ́balọ́ba, ẹni bàbá ò ní right àti invite yín sáàfin, right láti rán bóyá wọ́n ránṣẹ́ sí yín or something, pé bàbá ò ní right láti ránṣẹ́ sí yín, àná ẹ̀dẹ̀ lọ. Ok, ó dà pé wọ́n ní allegedly ni o, pé bàbá wọ́n invite Olóko, wọ́n invite Àrẹ̀sà, wọ́n invite gbogbo wọn. Ó dà pé ẹ wá ń claim pé ẹ̀yin ló yẹ kí bàbá ránṣẹ́ sí, kí bàbá pè kẹ́ ẹ kó gbogbo àwọn tó wà ní sòkù ní official invitation, báyìí ló yẹ kẹ́ ẹ kó wọn wá. So nítorí ìjà yín nìyẹn bàbá, kò burú, kò burú. Tí bàbá bá ṣe mistake láàrin yẹn, tí bàbá Ṣọ̀ún bá ṣe mistake láti má pè yín, ẹ̀yin tẹ́yìn mọ nǹkan jù wọ́n lọ, tẹ́yìn tí torí oyè jù wọ́n lọ, wáyé tẹ́yìn ò pé bàbá, pé bàbá kò yẹ kẹ́ ẹ ṣe bá, àbí kẹ́ ẹ tẹ̀ wá lọ bá wọn, wọ́n ti invite, yẹ kẹ́ ẹ ṣe nìyẹn bàbá. Ṣé bí Kristẹni lẹ́yìn náà, tẹ́yìn ò bá ń ṣe pásítọ̀ bàbá, bí Kristẹni nìyín, ẹ wá ṣe fídíò, ẹ bẹ̀rẹ̀ tán, ẹ kò ní right láti dissolve Ògbómọ̀ṣọ́ parapọ̀. Bàbá sọ̀rọ̀ ní right láti dissolve Ògbómọ̀ṣọ́ parapọ̀. Bàbá, ṣé ẹ̀yin lẹ́ni right láti dissolve wọn? Kristẹni lẹ́yìn náà nà ó. Kristẹni ò ń jà. Bíbélì ò ń sọ pé Bíbélì ò ní ká jà. Bíbélì ní bínú, má ṣe ṣẹ̀. Èmi tí mo bá yín sọ̀rọ̀ tí mi ìjọba tí mi ṣe kankan yèmí náà máa bínú. Tẹ́yìn bá ṣe nǹkan fún mi o, máa bínú bọ̀ sẹ́ni tí mo bá ti bínú yẹn ní tèmi o, bẹ̀ níbínú mi ti tán, ibẹ̀ ló ti tán. Kí ló dé? A sì wà lójú kan náà bí àmọ́ àárín lé, a wà lójú kan náà bí àmọ́ àárín lé. Ẹ̀ ń kílèmù ẹ̀yin lẹ́ni ilẹ̀, ẹ̀yin lẹ́ lóko, ẹ̀yin lẹ́ nílé, family Ọlọ́yọ̀ọ́ of Ọ̀yọ́ land, family Ọlọ́yọ̀ọ́, ẹ̀yin lẹ́ni ilẹ̀. Ògbómọ̀ṣọ́ ò nílẹ̀, Ògbómọ̀ṣọ́ ò nílẹ̀. Wáyé tí wọ́n mọ̀ pé ní Ògbómọ̀ṣọ́, ó yẹ kí àmì, ó yẹ kí Olúgbọ́n ló yẹ kí wọ́n pe gbogbo wa tó yẹ pé olórí ni yín. Olúgbọ́n ló yẹ kí wọ́n pe gbogbo wa. Wọ́n lẹ́yìn number one àbí ọ̀dà, èmi gbà pé ẹ̀yìn number one wá àti kí wọ́n látà wá ń jógbómọ̀ṣọ́ tá àmọ́ jólúgbọ́n tí gbogbo wọn mọ́ jólúgbọ́n. Ọláoyè Muiz Fẹ́mi, thank you, thank you, you are welcome, you are welcome, you are welcome, my brother, God bless you. Kúrẹ́tì gbogbo wa ọmọdé Olúgbọ́n tá a fi jógbómọ̀ṣọ́, kúrẹ́tì àmọ́ jẹ́ Àrẹ̀sà tá a fi jógbómọ̀ṣọ́, kúrẹ́tì gbogbo ọmọ jẹ́ Olúkòyí tá a fi jógbómọ̀ṣọ́, kúrẹ́tì gbogbo ọmọ jẹ́ Òpètù àbíkílẹ̀ ń pè tá a fi jógbómọ̀ṣọ́. Why now? Why? Why? Akẹ́hìndé gbẹ̀gbẹ́ ni Ṣọ̀ún, Akẹ́hìndé ọlọ́kẹ́hìndé, right? Ẹ̀yin lẹ fi síbi tó wà. I agree with you, sir.
Mo agree pẹ̀lú yín. Bọ́ Akẹ́hìndé ó ti gbẹ̀gbọ́n, ẹ̀ ṣe gbà fún un, ẹ gbà fún un, ẹ gbà fún kí Ògbómọ̀ṣọ́ lè bá a dára, ká lè bá a gòkè àgbà, ká lè bá a gòkè àgbà. Bàbá yìí ní good mission o. Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, ó ní good mission fún Ògbómọ̀ṣọ́. Bàbá yóò wá láti wá kówó anybody jẹ. Bàbá wá láti wá kówó anybody. Bàbá wá láti wá talẹ̀ ó ńlẹ̀. Bàbá wá láti wá gbalẹ̀ ó ńlẹ̀. Bàbá ò ṣe báà ní àjàgbà. Àmọ́ mission every one of you now. Àmọ́ mission gbogbo yín pátápátá, gbogbo yín la mọ̀ mission yín. Gbogbo yín pátápátá la mọ̀ mission yín. Ẹ̀yin kan ló lówó, ẹ̀yin kan ní Ṣọ̀ún lówó, ẹ̀yin kan ló lówó ní Ṣọ̀ún o, ó lówó rẹpẹtẹ o. I agree with you. Ẹ̀yin kan ní òní nǹkan kan. I agree with you. Bọ́ ẹ jẹ́ n sọ kíní kan fún yín lónìí, téèyàn bá jẹ́ olòṣì ayé àti ọ̀run, tó tòṣì láyé àti lọ́run, tọ́lọ́run bí gbèdékù ọba, ó ti dolówó. Tó bá fẹ́ lówó, ó ti dolówó. Gbogbo àlà ń rí tí bàbá yìí ń ṣe náà, gbogbo àlà ń rí tí bàbá yìí ń ṣe. Bó ni ò bá ti yẹ yín tó, bàbá Olúgbọ́n, bàbá wa dáadáa, kọ́lọ́ jẹ́ mi yín ogun. Bó ni ò bá ti yẹ yín tó, ẹ wo Cradle Carnival tá à ń ṣe, tí gbogbo ayé ń gbé gbogbo wa, tí gbogbo ayé ń gbé wa, tán post fídíò wa káàkiri. Àìṣẹ̀ bẹ̀rẹ̀ nífa àkọ́kọ́, ẹ wò bó ṣe rí. Bó ni ò bá ti pọ́n yín lé tó, bó ni ò bá ti yẹ yín tó, kí Ṣọ̀ún jókòó báyìí àtìyàwó ẹ̀, k'Olúgbọ́n jókòó báyìí àtìyàwó ẹ̀, Òpè jókòó báyìí àtìyàwó ẹ̀, Àrẹ̀sà jókòó báyìí àtìyàwó ẹ̀, gbogbo yín wà wájú. Bó nínú gbogbo wọ̀ bá ṣe dùn tó? Ṣe fẹ́ gbọ́? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yín náà fẹ́ wá bí Cradle Carnival yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yín, àwọn kan ò tiẹ̀ rán yín, àwọn kan wá gbẹ̀yìn ń jà, yín lẹ́mọ tó mú yín tẹ̀ fi ń jà, àwọn kan wá. Ìmí ìní tó ń bọ̀ yìí, ẹ́ ìmí ìní tó ń bọ̀ yìí, bàbá ẹ dúró ná. Ṣé tí ẹ kí ló kọ rẹ̀ kan bá dé bẹ́ẹ̀ ṣe nílẹ̀ tó ní gbogbo ọ̀dọ́ yín yẹn, tẹ nílẹ̀ Sùúrùlérè tí ò sílẹ̀ l'Ógbómọ̀ṣọ́ mọ́. Ṣé tí iléeṣẹ́ ńlá kan bá dé Ògbómọ̀ṣọ́ nísìn, tí iléeṣẹ́ ńlá kan dé, tí kábíyèsí ń gbé iléeṣẹ́ bọ̀, tó bá gbé dórí, tó bá gbé lọ Sùúrùlérè, bá ní wọ́n mọ̀ gbé bẹ̀, bàbá ẹnìkan mọ̀ gbé síbẹ̀. Ṣe é pé bẹ́ẹ̀ náà ṣe jẹ́ Olúgbọ́n yẹn, ó níbi tẹ́ ẹ lè talẹ̀ dé, ó níbi tẹ́ ẹ lè ta ilẹ̀ dé tẹ́ ẹ fi ní fa wèrè lọ́yàn. Bàbá, ó níbi tẹ́ ẹ lè talẹ̀ dé tẹ́ ẹ fi ní fa wèrè lọ́yàn. Ó níbi tílẹ̀ tí gangan dé, bẹ́ẹ̀ sì jẹ́ Olúgbọ́n tẹ́ ní gbogbo lẹ̀ tẹ́ gbogbo l'Ògbómọ̀ṣọ́ ẹ̀yin lẹ ní bàbá. Ó níbi tílẹ̀ yín dé, ó níbi tí ilẹ̀ yín dé. Kí ló dé bàbá sáré kí n torí ọ̀rọ̀ náà bí iná bá dé? Ṣé Ògbómọ̀ṣọ́ ẹni Ògbómọ̀ṣọ́ North nìkan la ní ní Ṣọ̀ún ní? I agree with you. Bàbá, àwọn ọ̀tàn míì tẹ́ ń pa yẹn, àwọn ọ̀tàn míì tẹ́ ń pa kì í ṣara rẹ̀. Nínú fídíò tẹ́ ṣe, ẹ sọ̀rọ̀ lé Akálà pé ọ̀dà Òpèsù lọ́wà. No, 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 no. Òṣùpá, ṣe fẹ́ gbọ́? Òṣùpá ní Ògbómọ̀ṣọ́, ní ilé Akálà, Òṣùpá ní Akálà wa. Ìmọ̀ bá ṣe pín pẹ̀lú sẹ̀mínàrí o, bó ṣe pín dé sẹ̀mínàrí yẹn, mi lè sọ́n pa ẹ̀. Bọ̀ ṣe ríbi tí ilé Akálà wa yẹn, gbogbo bẹ́ẹ̀ pátá tó fi lọ Kòsè, láti ilé Akálà tó fi lọ Kòsè, gbogbo ráńdà yẹn tó fi dé Kòsè pátá, Òṣùpá náà ti ń dìbò. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Òṣùpá ward 1, àbí ṣé ward 1 lòṣùpá ní sẹ́mọ̀ wọ́ọ̀dù tí ṣe ibẹ̀ náà ti ń dìbò. Bàbá, ẹja kó ń di ìtàn, ẹ dákun, ẹ kó ń di ìtàn. Bàbá, èmi fọlọ́n bẹ̀yìn ni, ẹja kó ń di ìtàn, ẹ ṣọ̀rẹ́, ọ̀rẹ́ ni kẹ́ ẹ ṣe, ọ̀rẹ́ ni kẹ́ ẹ ṣe, ọ̀rẹ́ ni kẹ́ ẹ ṣe o. Tẹ́ ẹ bá ṣọ̀rẹ́, ah, bàbá, kò ní dáa o. Inú mi dùn pé sọ pé ẹ fẹ́ ìfọwọ́sowọ́pọ̀. Ẹ̀yin náà lẹ́lẹ́ make peace fúnra yín, ẹ̀yin lẹ́lẹ́ make peace fúnra yín. Bàbá jọ́kì náà, nígbà tí bàbá dórí oyè, tẹ́ ẹ lọ bẹ̀, tẹ́ ẹ ṣe dáadáa, inú mi dùn fún yín gan. Mo bá ọmọ kékeré gbàdúrà fàgbàlagbà, mo gbàdúrà fún yín. Mo ní à, inú mi dùn o. Mo rí bàbá àtìyàwó wọn, mo rí bàbá àtìyàwó wọn nínú fídíò. I saw you there and you are happy with your wife. You are happy with your wife that day. Màmá yẹn ń jó, olórí ń jó, olórí ń jó, inú wọn dùn. Bó o ní ọ̀rẹ́ tó ṣe wá dọ̀tà? Bó lọ̀rẹ́ tó ṣe wá dọ̀tà? And you say he is your friend, pé Ṣọ̀ún is your friend. When truly Baba Ṣọ̀ún is your friend, if anything happen, you have to call him, call him to order. Tẹ bá pè wọ́n, tí wọ́n bá gbọ́, ẹ lọ bá wọn, tàbí ẹ invite wọn. Ẹ lè mọ̀mọ́ invite wọn pé mo invite yín fún dinner Nínú ààfin mi, bàbá Ṣọ̀ún ó wà sọ́dọ̀ yín. Bàbá tí àwọn ọmọ ìlú ń pè, tí bàbá ń dá wọn lóhùn, tí bàbá ọba sílé ló kù. Níbi tí mo rí bàbá Ṣọ̀ún dé, tí ọba sílé ló kù. Tó bá ṣe nǹkan tó bá dùn yín, ẹ̀yin ẹ kọ́kọ́ wò bẹ́ẹ̀ ná bàbá bí wọ́n ṣe pé yẹn wá lọ síbẹ̀, ẹ wá invite wọn sílé yín tí mo fẹ́ ká jọ jẹ dinner. Bóyá kẹ́ ẹ tó jẹun àbí tẹ́ bá jẹun tán, ẹ wá bá wọn sọ̀rọ̀. Ah, Ṣọ̀ún o ti fẹ́ mọ̀ fún mi wọlé fún àwọn ọmọ abẹ́ mi tó ń pè o. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Bó ṣe yẹ kó rí, bó ṣe yẹ kó rí, bó ṣe yẹ kó rí. Ó dùn mí o, bọ̀ ọmọ kan wò pé kí n kọ́kọ́ wá bá ọ ná torí ó pè mí. Kò sí bàbá ṣe lè wọ́n á explain ara wọn nàbí kó sọ pé ẹ̀yìn mọ̀ pé bó ṣe rí nìyẹn. Ó dáa, má bínú, ẹ̀ẹ́dẹ̀jọ ṣẹ́tù rẹ̀ tẹ́nìkan kan ò ní gbọ́ sí i. Ta ni ò kí ń jà? Ṣẹ́yìn àti àwọn yẹn kì í ní ìṣùnú lé ni? Èèyàn máa ní ìṣùnú lé náà, ebi èèyàn yanjú ẹ̀ ní ẹ̀ ṣètò amicably, yóò dẹ̀ lọ. Kí ló wá dé? Kí ló wá dé? Ìjà lójoojúmọ́, ìjà lójoojúmọ́. Èmi mo nílé, èmi mo lóko, èmi mo nígbà o, èmi mo náwó o. Ẹ igbá bàbá, ẹ wo ọba tí ẹ̀ta, ọba tìjẹrin, ọba àjẹta, ọba àná, ọmọ yàtọ̀ sọ́ba tòní tá a máa ń lò lọ́wọ́ yìí. Abẹ́ mọ̀ ni ó mọ̀ yàtọ̀. So tẹ́ ẹ bá ń bára yín jẹ́ yín lọ́balọ́ba, tẹ́ ẹ bá ń bára yín jà, it's like pé ìmọ̀ tí mo fẹ́ pè é, tí lọ́balọ́ba bá ń bára wọn jà, mi mọ̀, I don't know how to put it, tí mi fi ní ṣẹ̀yìn ládéládé, tí mi fi ní ṣẹ̀yìn, mi dẹ̀ tó bẹ́ẹ̀ láti ṣẹ̀yìn torí ọmọdé ni mí. Bọ̀ inú aráàlú ò lè dùn kẹ́ mọ bára ń jà, kẹ́ mọ tọkọ ara síra yín. Ayé ti dáyé social media, kò ń ṣayé àwọn newspaper. No more newspaper. Ẹ̀yin mélòó ló ń ka newspaper these days? If you go to Facebook, you will see everything there. Àwọn tó ń ṣe interview fún yín, ẹ mọ nǹkan tẹ́ mọ sọ. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba ni mo bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tá bá péré ajá, á péré kòkó tá a fi sè é. Tá bá péré ajá, á péré kòkó tá a fi sè é. Àwọn ọ̀rọ̀ tí ẹ sọ tí ó tàbùkù bára yín, ẹ dákun, ẹ má jẹ́ kó jáde lẹ́nu ẹ̀yin lọ́balọ́ba. Mo fọlọ́ǹbẹ̀ yín, ẹ má jẹ́ kó jáde lẹ́nu yín. Tíjà ń bá parí tán, Yorùbá níbi abúnilà wo ni. Tíjà ń bá parí tán, bó lẹ́sẹ̀ máa wóra yín, bó lẹ́sẹ̀ máa wóra yín. Ẹ dákun, ẹ jẹ́ ká fi ọgbọ́n ṣe, ẹ jẹ́ ká fọgbọ́n ṣe, ẹ jẹ́ ká fi ọgbọ́n ṣe, ẹ jẹ́ kíjà yìí tán. Ògbómọ̀ṣọ́ ti dàgbà, Ògbómọ̀ṣọ́ sì tún dàgbà sí, Ògbómọ̀ṣọ́ ti bẹ̀rẹ̀ sí dàgbà tó ra ti rí development dáadáa. Iná tí bàbá sáré lọ fún lọ́jọ́ òní tán lọ bá bàbá president wa, bàbá dáadáa, bàbá Tinubu, kọ́ lọ́n jẹ́mi wogun. Ṣé tí iná bá dé sógbómọ̀ṣọ́ nìkan ni ó lò náà? Tó rẹ̀ claim pé Ògbómọ̀ṣọ́ nìkan ni, Ògbómọ̀ṣọ́ town, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ town ni. Ẹ̀sà, ṣé tí iná bá dé lọ́la, ṣé Ògbómọ̀ṣọ́ town nìkan ni ó lò náà? Ògbómọ̀ṣọ́ north ten claim, ṣé Ògbómọ̀ṣọ́ north nìkan ni ó lò náà? Ẹ dá mi lóhùn. Ògbómọ̀ṣọ́ lè mọ́ nílẹ̀ o. Bọ̀ṣẹ́ rí Ṣọ̀ún yìí, Ọlọ́run ló gbadé fún, ẹ sì gbà fún. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ bá ń bínú, ẹ má bínú mọ́. Ẹ jọ fọwọ́sowọ́pọ̀, ẹ pera yín. Kìrìsìtẹ́nì gbogbo yín, Kìrìsìtẹ́nì gbogbo yín, tẹ́ ẹ bá ń ṣe pásítọ̀, Kìrìsìtẹ́nì nìyín. Ṣé tí Bíbélì kọ́ wa nìyẹn? Ṣé jà ní Bíbélì kọ́ wa? Bíbélì ò ní a má bínú. Mo sọ, mi lè má sọ. Tínú bá ń bí mi, màá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kọ́ lọ́mọdé rẹ ni tí mò ń bínú sí. Tó bá ti tí n bá ti rẹ nìyẹn tàmí ẹ̀yìn ò ti lọ. Kódà mo lè lọ́la kí n bá rẹ́rìn, kí n fẹ́ yín sí i. Gbogbo tí mo gbọ́ yẹn ti lọ nìyẹn. Bọ̀ wọ́n á ṣe tàwí fún yín, ẹ gbé fídíò sójú, ẹ sọ̀rọ̀. Ẹ mọ̀ wà very careful tẹ́ ẹ bá ń sọ̀rọ̀. Ayé social media láwa, àwọn ọlọ́gbọ́n pọ̀ lórí social media gan, àwọn olóye pọ̀ lórí social media gan. Gbogbo tẹ́ ẹ̀ ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ ẹ̀ máa ń búra yín, tẹ́ ẹ̀ sọ̀kọ̀rọ̀ síra yín, ṣe é pé newspaper ni? Àwọn aráàlú èbó ní rí newspaper. Àwọn aráàlú òyìnbó, àwọn ará Ghana, wọn ò ní rí Nàìjíríà newspaper kà. Ṣe é get mi? Àwọn Ghana, àwọn tó wà ní outside country, wọn ò ní rí Nàìjíríà newspaper kà. But social media, every one of us ló máa rí ní gbogbo àgbáńlá ayé. Fún àwọn tí ò gbọ́ èdè yín máa rí, wọn kàn ní mọ tẹ́ ń sọ ni. They just look and pass pé this is not my language. They just look and pass torí pé èdè yẹn ò yé wọn. Ẹ̀ báwọn náà máa rí àwọn èdè míì, àwọn countries míì tí wọ́n á gbé kíní fídíò wọn wá fún wa. Gbọ̀ngbà tàbámọ́ tí wọ́n ṣe, a máa show out ní now. Kí ló wá dé? Ẹ gbà fún Ṣọ̀ún.
Ẹgbà ẹ̀nà Ọlọ́run gbé fún, Ọlọ́run gbé ìjọba Ògbómọ̀ṣọ́ fún, ẹjá gbà fún, ẹjá gbà fún o. Ẹni tọ́lọ́run gbé dìde ní Ṣọ̀ún o, ẹ gbà fún Ṣọ̀ún. Gbogbo tó bá ṣe láàrin ara yín, ẹ yanjú rẹ̀. Ṣọ̀ún lọ́lọ́run gbádé fún. Ọbẹ̀ yìí sì ń tẹ́ wa lọ́rùn, ọbẹ̀ yìí ń tẹ́ wa lọ́rùn. Even kò lè ṣe kíjà má wà. Orin ṣó orin ìmọ̀ ẹ tó kọrin yẹn ṣá, wọ́n ní kò lè ṣe kíjà má wà o, bíjà bá wà ṣe ló yẹ ká parí ẹ̀ o. Kò lè ṣe kíjà má wà o, tíjà bá wà ẹ parí ìjà. Tí mi bá súnmọ́ yín, èmi àti yín ò lè jà, á lè jà, á máa máa kíra wa lókèrè ni. Bọ́ tíjà bá wà, wá ẹ̀ tẹ́ pera yín kẹ́ ẹ yanjú ẹ̀ láàrin ara yín. Ọ̀rẹ́ lẹ fi bẹ̀rẹ̀ náà. Ẹ sọ nu fídíò yín, ẹni Ṣọ̀ún is your friend before kan tó dórí oyè. Ẹ dẹ̀ make friend yẹn, ẹ dẹ̀ wá ń jọ coronation wọn. Inú mi dẹ̀ dùn, mo jáde, mo ṣe ṣò fún yín, mo appreciate yín gan. Bàbá Olúgbọ́n, kọ́lọ́njẹ́ mi yókù kẹ́mi ìṣọ̀ngùn fún wa, ká má fẹ́ nìkan ṣàwátì kíbi má wọ̀lú bá wa. Inú fídíò tí bàbá Ṣọ̀ún ṣe, fídíò kan, bàbá ní pé ẹ̀yìn olè máa bọ̀ látẹ̀kọ́ kó pe Olúgbọ́n, kò dẹ̀ possible. Ẹ lè pe Olúgbọ́n láíláí pé ẹ lo Olúgbọ́n, kéèyàn máa lo Olúgbọ́n, kó wá ní mò ń lo Olúgbọ́n. Ẹ máa dé Ògbómọ̀ṣọ́ náà kẹ́ ẹ tó lè wọkọ̀ ọgbọ́n. Ẹ máa dé Ògbómọ̀ṣọ́ kẹ́ ẹ tó lè wọkọ̀ ọgbọ́n. Ògbómọ̀ṣọ́ lẹ máa dé kẹ́ ẹ tó wọkọ̀ ọgbọ́n, which is true. Ṣó possible kẹ́ máa bọ̀ láti Ìbàdàn sí kẹ́lẹ́ ń lọ gbọ́n? Ẹ máa pè Ògbómọ̀ṣọ́ àbí kẹ́ ẹ pè Lọrin kẹ́ ẹ tó sọ pé gbọ́nlẹ̀ ti bọlẹ̀. So kí ló wá dé? Kí ló wá dé táwa máa jàjàjàjàjàjà lójoojúmọ́? Ẹ̀ wọ́n ń jàjàjàjàjàjà. Irú ìjà tẹ̀ ń jà yìí, ṣé ẹ̀yin lọ́balọ́ba kò tí ì burú jù? Àwọn ìjà kọ̀ọ̀kan tí ń bẹ́ńlẹ̀ pẹ̀lú bàbá kábíyèsí l'Ógbómọ̀ṣọ́ kò sí burú tẹ́yìn lọ́balọ́ba yòókù bá kóra yín jọ, kẹ́ ẹ bá gòkè ní sọ̀rọ̀, kẹ́ ẹ bá gòkè sọ̀rọ̀, kẹ́ ẹ dẹ̀ parí gbogbo òdùkú yẹn, kí dùkú yẹn tán, kálàáfíà wà nílùú. Láìsàláàfíà sọ́kàn ọmọ ìlú náà balẹ̀ ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́hùn jẹ́ òṣogun àsìnrógún l'Ógbómọ̀ṣọ́ láìláì. Ogun ò ní wọlé bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan nu gbogbo wa. Ogun ò ní wọlé bẹ́ẹ̀ nìkankan nu gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọ̀gá mi Tóṣké, ẹ káàbọ̀ sórí ètò sà. Ọlọ́run ní jẹ́ ká rógun l'Ógbómọ̀ṣọ́. Kò burú tẹ̀yìn lọ́balọ́ba yìí pé eléyìí ti dé o, ẹja fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ o. Nǹkan báyìí, nǹkan báyìí, bàbá kábíyèsí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Àwọn ogun tí ń bínú, ẹ̀rìn báyìí, ẹ̀rìn báyìí, ẹ̀rìn báyìí, ẹ̀rìn báyìí, kó dẹ̀ parí, kíjà yẹn parí síbẹ̀. Ìgbésẹ̀ wo lẹ gbé lórí rẹ̀? Kàkà kẹ́ gbégbèsè, ẹ̀yin náà tó fẹ́ dá tiyín kún, ẹ̀yin náà tó dá tiyín kún. Kí ló dé tẹ̀ fẹ́ fọba láyà balẹ̀? Ẹ fọba láyà balẹ̀ náà, ẹ fi Ṣọ̀ún láyà balẹ̀ fún wa l'Ógbómọ̀ṣọ́. Tẹ́ ẹ bá sọpọ́ọ̀tì ẹ̀, ẹ dúró lórí ọwọ́ yín. Ọba lónìí lọ́ba tí àwọn iléeṣẹ́ ńláńlá kan bá dé nìsín, ẹ máa rí àwọn tó ti ra lẹ̀ ékáàsì sí ọ̀dọ̀ yín tí wọ́n nìkan wá lólè àwọn. Bàbá, bàbá, ẹ jẹ́ kíjọ parí, ẹ dákun, ẹ jẹ́jà wọn parí ni. Èmi fọlọ́n bẹ̀yìn ni mo bẹ̀yìn ló kọ lọ́ọ̀ba tí gbogbo wa jọ ń pè ní. Ẹ jẹ́ kíjà parí, ẹ má jà mọ́. Tí ò bá sí jà mọ́, bàbá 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 wa, bàbá Olúgbọ́n, tẹ̀yìn àtẹnìkan bá ń jà, bàbá Ṣọ̀ún náà ní àṣẹ láti pe ó tọ̀hún bóyá sọ láàfin ìsòkò lọ bẹ Olúgbọ́n, wọ́n dẹ̀ máa parí ẹ̀. Bàbá, bí bàbá sì jà láàrin yín, ẹ̀yin náà ní láti àti pé àwọn tí bàbá àwọn àti bàbá Ṣọ̀ún, bàbá Ṣọ̀ún àtàwọn tó bá jọ ní ìṣù pé ọ̀ya ìṣó, bàbá, ẹ dárí jọmọ yín, ẹ gbàgbé ẹ̀. Irú ẹ lédèwájú bàbá kí bàbá olóhùn ọgbọ́n tẹ bá bá òun sọ ẹ. So kí ló wá dé? Ẹ já jáwọ́ ǹdí ọ̀tẹ̀, ẹ já jáwọ́ ǹdí ọ̀tẹ̀. Ògbómọ̀ṣọ́ ti fẹ́ dáa. Nígbà tó bá dáa tán, wọn ò ní wá gbogbo wa tì lórúkọ Jésù. Gbogbo wo ní kú, nǹkan kò ní ṣe wá, kò ní ṣe àwọn ọmọ wa lágbára lọ́wọ́ ọlọ́ọ̀bá tó sílẹ̀kùn ọjọ́ ni. Kẹ́ ẹ ṣàṣepọ̀ ló lè dáa. Ẹ ṣàṣepọ̀, ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ jọ gbé Ògbómọ̀ṣọ́ dókè àgbà, ẹ jọ fọwọ́sowọ́pọ̀. Ẹni bá juni lọ lè juni nù, ẹni tó bá juni lọ lè juni nù. Ṣe rí tọ́pọ̀lọpọ̀ bá fẹ́ràn bá kábíyèsí tẹ́lẹ̀, tọ́pọ̀lọpọ̀ bá fẹ́ràn bá kábíyèsí tẹ́lẹ̀. Èmi àti bàbá mi kan sọ̀rọ̀ ọjọ́ ni. In fact, àwọn ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu wọn surprise mi. Ìjà kan wà ní bàbá mi fẹ́ràn bàbá Ṣọ̀ún débi pé ẹja gbàgbé o, ìjà máa mẹ́bẹ̀ ká parí ẹ̀. Ìjà tí ó parí lọ́jọ́ kan, kí ló wá dé?
Kí ló wá dé? Bíjà bá dé, mi mọ́ ń bínú, mo mọ́ bínú bí gbólójú kan sí náà, mo bá sì bínú tán, ó ti tán nìyẹn. That is me, ó ti tán nìyẹn. Káwá máa jà lọ, òun á sì máa jà lọ, á sì máa jà lọ. Àmọ́ gbà tí kò dé, bí mo bá ṣẹ̀yàn, má bínú, èpẹ́ lẹ́nu tèmi, ọ̀dà má bínú, kì í pẹ́ lẹ́nu tèmi. Kí ló wá dé ká tó wá pẹ́yìn orí adé ọrùn lẹ̀kẹ̀? Ẹ̀yin tó Ọlọ́run gbọ́lá fún, Ọlọ́run gbọ́lá fún yín láwùjọ bàbá, Ọlọ́run gbọ́lá fún yín, Ọlọ́run kẹ́ yín, Ọlọ́run yàn yín sípò, Ọlọ́run yàn yín sípò, Ọlọ́run yàn yín sípò. Ẹjá gbà fọba yìí, ẹjá fọba láyà balẹ̀, ẹjọ́ bọ́ ráyè ṣèjọba fún wa bó ṣe wù ú. Ẹ ọ̀gá mi, ẹ ọ̀gá mi, ọ̀gá mi Adégbìlé Olúṣọlá, Adégbìlé Olúṣọlá, ọ̀gá mi, ah, ìjọba, ẹ ṣàkúṣẹ́, ẹ kú ọrọ̀ ajé o, ẹ ní ṣiṣẹ́, Ọlọ́run pèsè fún yín, Ọlọ́run máa fi ọlọ́kàn balẹ̀ o. Ọ̀gá mi dáadáa nu o. Ẹ ọ̀gá mi nu ń disẹ́ kóró, disẹ́ kóró, bàbá kòkó. Bóun ni sọ́jà ti fẹ́ wọlé, tètè bá ń gbọ́jà mi ránṣẹ́ o, á sanwó ẹgbẹ́ alájọ o. Ọ̀gá mi, ẹ̀mí rẹ̀ ogún ẹ̀ ní wọ́ọ̀tì o, kẹ́pẹ́. So ẹni tọ́lọ́run bá ti yàn sípò, ẹjẹ́ àgbàpọ̀ lọ́ọ́ yàn pò ní. Ẹ wo iye àwọn tán jọ ju oyè ní àti àbá kábíyèsí bàbá, àwọn kan bẹ́yìn náà sí àwọn kankan tí ẹ bẹ́yìn dùn ní ìròpẹ́ yìí ní opponent o bàbá, ìròpẹ́ ní opponent. Bàbá Olúgbọ̀n lọ opponent mi, ìrò bẹ́ẹ̀, I don't think so. Ọlọ́run sì gbé yín débẹ̀. Gbogbo ẹni tí máa ń rojọ́, tí lọ kóòtù, ń ṣe fíìmù ní ẹni tíjọba ẹ tìjọba náà, ẹjọba ẹ tìjọba náà. Gbogbo ẹni tí máa ń lọ kóòtù ń ṣe fíìmù ní ẹjọba ẹjọba náà o. Ọlọ́run jẹ́ pẹ́ lórí oyè bàbá yín o. Àpèrè yẹn ò ní gbóná mọ́ yín o. Ẹ parí ìjà yín o, àwọn ọ̀fẹ́ já o. Ibi kírẹ́dù carnival tí ń bọ̀ ya, afẹ́ rí yín bẹ̀ ni o bàbá. Afẹ́ rí yín kẹ́ jókòó lẹ́gbẹ̀ẹ́ bàbá kábíyèsí, kẹ́ jọ jókòó àti sọ̀hún ni. Afẹ́ rí yín, afẹ́ rí kẹ́ wá kírẹ́dù carnival. Ṣé ti gbọ́? Afẹ́ rí kẹ́ wá kírẹ́dù carnival ni níbi prógrámù ẹ̀ Bílíàmínú lọ́jọ́ òní, níbi prógrámù Bílíàmínú. Ibẹ̀ ni bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá Èjìdé, bàbá dáadáa, kọ́nà máa lọ rẹ̀ mí yín, kẹ́mi yín ó gùn fún wa, kẹ́ ẹ pẹ́ fún wa. Bàbá mi, bàbá Èjìdé, àní mo wà surprise ọ̀rọ̀ tí bàbá mi ń sọ. Bàbá mi sì tún polówó Cradle Carnival. Ṣe é pé àwọn ọjà wọn bínú nìyẹn, wọn ọjà wọn bínú nìyẹn. Ìjà tí ń bẹ́ẹ̀ lọ́wọ́ yẹn ju Ọlọ́run bá parí rẹ̀. Bàbá mi, bàbá Èjìdé, Ọlọ́run bá fi náyà balẹ̀. Bàbá sọ̀hún, Ọlọ́run fi náyà balẹ̀. Ọlọ́run bá wa yanjú gbogbo ẹ̀ pátápátá. Ogun ọlọ l'Ógbómọ̀ṣọ́, ìjà ọlọ l'Ógbómọ̀ṣọ́, aṣọ ọlọ l'Ógbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ dàgbà o. Ire Ògbómọ̀ṣọ́ òṣojú ẹ̀mí gbogbo wa. Ṣé Ògbómọ̀ṣọ́ ṣe rí ìdá ni? Ògbómọ̀ṣọ́ ṣe rí ìdá? Ògbómọ̀ṣọ́ ṣe rí ṣó dáa lẹ́yìn LAUTECH? Kí la ní? Ẹ̀yin ọba tó wọn bára yín jà, kí la ní l'Ògbómọ̀ṣọ́ lẹ́yìn LAUTECH? Ẹ sọ fún mi. LAUTECH àtòdú ọba, LAUTECH àtòdú ọba, kí la tún ní l'Ógbómọ̀ṣọ́? Ẹ dákọ rẹ̀, ẹ dárúkọ rẹ̀. LAUTECH àti odò ọba iná la ní táwọn èèyàn ti ń rí oúnjẹ òòjọ́ jẹ. Ẹ wo ọjà tí bàbá ti lọ develop díẹ̀díẹ̀ yẹn, ọjà Wàsó, Wàsó tuntun. Ọjà yẹn, ṣe mọ àwọn tí wọ́n kọjà yẹn fún? Aláṣọ ní Ládọjà kọ ọjà yẹn fún. Ṣé Ládọjà lọ kọjà yẹn nàbí Lamade ṣínà mi ṣáà tí ó dà pé Ládọjà lọ ṣàṣe finishing rẹ̀. Aláṣọ ni wọ́n kọ ọjà yẹn fún. Bí Gbági ṣe rí náà fẹ́ kíbẹ̀ yẹn rí, bí Gbági ṣe rí náà fẹ́ kíbẹ̀ yẹn rí. Bọ̀ èmi ò ju ọ̀wọ́ ojú mi náà lọ dá wàhálà lẹ̀. Èmi ò ju ọ̀wọ́ ojú mi náà lọ dá wàhálà lẹ̀ gbà yẹn. Ìgbà wọn fẹ́ wó ṣọ́ọ̀bù, akóra wa jọ, a lọ ààfin Bàdágbélé lè testify sọ̀rọ̀ tí mò ń sọ yìí, kẹ́kọ̀ọ́ wa lọ síbẹ̀ yẹn. Bàdágbélé lè sọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ǹjẹ́ wọ́n support wa? Wọ́n support wa o. Tó yẹ pé irú àsìkò yìí ni nǹkan yẹn ṣẹlẹ̀ ní mọ̀ pé èmi tí mo bá yẹn sọ̀rọ̀ yìí, tó ṣẹlẹ̀ sí mi ò ní ṣẹlẹ̀ sí mi. Ẹ mọ iye àwọn tó kú láàrin wa nígbà Ajímọ̀bí wo ṣọ́ọ̀bù. Ẹ mọ iye àwọn tó kú láàrin wa, àwọn tó ń lògùn tán lò lóṣooṣù tí wọ́n rówó rògùn mọ́, àwọn tó jẹ́yàn, àwọn tó dìde padà, tí wọ́n pò ṣọ́ọ̀bù tán dìde padà, àánú Ọlọ́run ló gbé wọn ró. Ṣé ẹ mọ iye ẹni tó kú ṣá nípa wọn wó ṣọ́ọ̀bù jìbì yẹn? Ẹ mọ iye ẹ̀mí tó lọ? Ṣé ẹ mọ iye ẹ̀mí tó lọ? Tálágbára wa dọ̀lẹ, tálágbára dọ̀lẹ. Ẹ dákun, ẹja kó òǹdí ìjà.
Bàbá kábíyèsí, wọ́n wá láti ṣiṣẹ́ ni, wọ́n wá láti ṣiṣẹ́ fún ìlú, wọ́n wá fún ìdàgbàsókè ìlú. Iná ní dá wá dúró. Ṣé mo sọ fún yín? Ẹ jẹ́ kí wọ́n yanjú ọ̀rọ̀ náà tán. Ẹ rí bí company ó ṣe wo Ògbómọ̀ṣọ́ wa, ẹ rí bí company ó ṣe wo Ògbómọ̀ṣọ́ wa. Sọ wá dá kí company òde kan mọ́ lè gbé wá Rẹ̀sà, àmì kan mọ́ lè gbé wá sí mo ní Ìrẹsà, ẹ Ìrẹsà náà wà bẹ́ẹ̀ náà, kán mọ́ lè gbé wá Rẹ̀sà, kán mọ́ lè gbé wá Ìgbọ́n, kí iléeṣẹ́ ọmọ lè lọ Gàmbàrí bẹ́ẹ̀ yẹn, kí iléeṣẹ́ ọmọ lè lọ káàkiri Sùúrùlérè. Tẹ́ bá gbà wọn láàyè, wọn á sì kọrí sí ọ̀nà kò yìí, wọ́n á lọ ọ̀nà kò yìí náà. Ẹ dákun, ẹ já sinmi ìjà, ẹ má jà mọ́ bàbá, ẹ má jà mọ́, ẹ má jà mọ́, ẹ má jà mọ́. Tẹ́ bá nífẹ̀ẹ́ àwọn ọmọ ìlú yẹn, ẹ má jà mọ́ o. Tẹ́ bá nífẹ̀ẹ́ Sùúrùlérè, ẹ má jà mọ́. Gbogbo àwọn ọba tí máa ń bínú, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ fìjálẹ̀, ẹ fọ̀tẹ́lẹ̀. Tẹ́ bá kábíyèsí bá sẹ̀yìn, ẹ jókòó ẹ̀yìn kan àwọn kan, ẹ bá wọn sọ. Kì í ṣe pé kẹ́ ẹ máa sọ̀rọ̀ social media, kẹ́ ẹ máa sọ oríṣiríṣi, kẹ́ ẹ máa sọ pé ẹnìkan ní àà kò sẹ́ni tí wọ́n rí dínkù rẹ̀ tí ò ní sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ Ọ̀yọ́ empire, Ọ̀yọ́ ní empire, Ọ̀yọ́ ní kinní kan, Ọ̀yọ́ ní gbá kan, Ọ̀yọ́ làwò kan. Bàbá, ìtàn ayé jọ̀ ni ìtàn ayé jọ́ tígbà tí ó yẹ pé òòṣà àbí kí náà fi yan ọba. Ìtàn yẹn ni ìtàn sìn, ìtàn tí wọ́n bá present ọmọọba tán, ìjọba ni ó gbé ọ̀pá àṣẹ fún ọba. Ìtàn sìn ni ẹ mọ̀ pa, ẹ mọ̀ pa ìtàn ayé jọ́ mọ́ sà. Ìtàn sìn ni ẹ mọ̀ pa, ẹ mọ̀ pa ìtàn ayé jọ́ mọ́. Ẹ dákun, ẹ jẹ́ kó gun ọlọ́mí. Àwọn kan sì ń bẹ, àwọn àríjẹ ń di mọ̀dàrú, tó yẹ pé ń di mọ̀dàrú lẹ́yìn tí jẹ, nídìí ìbàjẹ́ lẹ́yìn tí jẹ, nídìí kéèyàn méjì mẹ́ta ọmọ ìjà lẹ́yìn tí jẹ. Ọlọ́run dàkálukú yín lẹ́jọ́, gbogbo yín lẹ́gbàdájọ́ yín lórí ọ̀rọ̀ di mọ̀dàrú, àìmọye oríṣiríṣi. Ẹ wò, ẹjẹ́ àfọlọ́n sáyé rẹ̀ mímọ̀ pé tọ́lọ́ ni ó ṣe. Nígbà tí àbá wa parí tán, bọ́lẹ̀ fojú sí ẹ̀yin tẹ́ ń ṣe kú, ẹ̀yin lọ̀rẹ́ Táyé, ẹ̀yin lọ̀rẹ́ Táíwò, tẹ́ ń sábòsí, tẹ́ ń bábòsí káàkiri. Nígbà tí jáwọn bá parí tán, bọ́lẹ̀ fojú sí, tínú yín dùn pé bàbá Ṣọ̀ún àti bàbá Olúgbọ́n, bàbá Ṣọ̀ún àti bàbá Òpẹ́tù, wọ́n ń jà, wọ́n ń ṣègbá, wọ́n ń ṣàwo. Níjọ́ tíjà bá parí, bọ́lẹ̀ fojú sí, níbo lẹ́ fojú sí? Ojú ó tì í gbẹ̀yìn ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàbòsí, tẹ́ pé tí bàbá Ṣọ̀ún òwì, ẹ lọ sọ f'Olúgbọ́n kó sọ, nítòlúgbọ́n òwì, ẹ lọ sọ kó sọ. Ẹ já ṣọ́ra fa, ẹ já ṣọ́ra. Tó yẹ pé ìjà àwọn lẹ́yìn rí gọ sí, ibi ìjà wọn lẹ́yìn rí gọ sí, ibi ìjà wọn lẹ́yìn sísá pamọ́ tẹ̀ fi ń bá bàbá Ṣọ̀ún jà, ibi ìjà wọn lẹ́yìn sísá pamọ́ tẹ̀ fi ń bá bàbá Olúgbọ́n jà. Ẹ já ṣọ́ra fa. Ẹni tó bá forí ẹ̀ fàgbọ́n kò ní dúró jẹ́ńbẹ̀ o. Ẹni tó bá forí rẹ̀ fọ́ àgbọn kò ní dúró jẹ́ńbẹ̀. Ẹ já ṣọ́ra o. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o, ilé gbogbo wo ò ní bàjẹ́.
Gbogbo èébú tẹ́gbù bàbá yẹn náà kò disturb wọn fọdún 2. Ẹ̀yin kan mà ti lo ọdún 2 lọ lórí àlééfà tẹ wa. Gbogbo agbọn bàtà ẹ̀ lò náà, ẹ mọ̀ fi ìlú ọmọ tó lórí ìlú ọmọ tí ẹ̀sìn mà ti pín sí méjì, ẹ̀sìn mà ń dàrú. Ọba kan wá jẹ, ọba wa jẹ, ọba tí ń ṣèlú tí gbogbo òlu la ìlà ìlàlà. Mi mọ tí mo fẹ́ sọ fún ẹ̀yin tẹ́ ẹ̀ sì ń bínú ọba Ghandi. 2 years ọwọ́ dẹ̀ gbígbà tí àbá yẹn ti lo, wọ́n ti lo bíi 20 years lórí àlééfà, just 2 years. Bàbá yìí náà ló ronú pé kí ni a lè ṣe. Àwọn kan wò báyà bí credit carnival yẹn, bàbá kan fi ń ṣènáwó ní pátí ni ẹ rí yín ò pé. Bàbá fi kíní yẹn, wọ́n fi kó gbogbo ọmọ ìlú pé kẹ́lẹ́ bá wálé, kẹ́ wá sí kíni, kẹ́lẹ́ wá tòlù bàbá yín ṣe, kí Ògbómọ̀ṣọ́ kíni kó lè bá àrọ tẹrú tọmọ lọ́rùn. Bàbá yìí fi ẹ̀mí ara wọn lẹ̀, wọ́n fi àlàáfíà wọn lẹ̀, wọ́n ń tọ́jú ìlú, wọ́n ń ṣèlú. Ẹ̀yìn kan sì tún bínú. Bẹ́ẹ̀ tí ń bínú yẹn, ẹ bínú kú ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bínú ọba Ghandi Afọlábí, èmi sọ fún yín, wàláhì tàláhì, tẹ́ ẹ bá kọ̀ǹtínù, ìmọ̀ jẹ́ àfáànù yín ni, ìjẹ́ pásítọ̀ ni, ìjọ oníṣẹ̀ṣe ni, ìjọ olóṣèlú nínú yín tẹ́ ń bínú ọba, tẹ́ ń dìtẹ̀ ọba, tẹ́ ń takò ọba, wàláhì ẹ̀ ní lẹ́yìn l'Ógbómọ̀ṣọ́. Torí pé kì í sọba lẹ̀ ń bínú, ẹ̀ ń bínú lọ síwájú Ògbómọ̀ṣọ́ ni. Tọ́lọ́ ọba yìí, Ọlọ́run ti kẹ́ ọba yìí tẹ́lẹ̀, ọba Ghandi, Ọlọ́run ti ṣàánú wọn. Ṣé owó ni bàbá yẹn ń wá ni? Èlé lówó oṣù àwọn ọba lọ́dọ̀jọba? Mo tún wá gbé latest news kan nísìn, àbí kí ni mo gbọ́ kọ́ mo wò ó ní Bàbá yẹn tún wá ń donate 5 as in 50 boreholes. Àwọn olóṣèlú tẹ́ ń tẹ̀lé káàkiri, tẹ́ ń torí wọn ìjẹkújẹ tẹ́ tán fẹ́ fún yìí, tẹ́ ń torí wọn tẹ́ ń tà pàṣẹ ọba yìí, kí ni wọ́n ti ṣe? Ẹ̀yin parapọ̀ tẹ́ ń takò ọba, kí lẹ ti ṣe? Gbogbo ẹ̀yin tẹ́ kórajọ tẹ́ ń ta tẹ́ ń bínú ọba yìí, tẹ́ ẹ̀ fọ́ sọ́wọ́ pẹ̀lú ọba yìí, kí lẹ l'Ógbómọ̀ṣọ́, kí lẹ ti rí ṣe? Kí kábíyèsí ó tó dé, ẹ sọ fún wa ìlọsíwájú wo ló b'Ògbómọ̀ṣọ́? Ojú kan náà la wà bí omi adágún. Ẹ wá òjò tí bàbá yẹn ti jẹ, ẹ wo atẹ́gùn tí ń fẹ́ sÓgbómọ̀ṣọ́, ẹ wo atẹ́gùn tó yẹ pé ń fẹ́ l'Ógbómọ̀ṣọ́, ó yẹ ń kàn wá tá a jí ọmọ ìlú tá a gbẹ́lùgẹ́, ó sì tún kàn wá là. Ẹ gbọ́, ẹ máa gbọ́ o, àwa tá a jí ọmọ Ògbómọ̀ṣọ́ tá a gbé ń bẹ̀, atẹ́gùn yẹn sì ń kàn wá là látẹ́gùn pé ọba tá a jẹ yìí, wallahi ta'ala azim, bẹ́lẹ̀mí ọba gbà, ẹlẹ́mi ò sì ní gbà. Ògbómọ̀ṣọ́ ní Nàìjíríà yìí, stéètì tí ó tún bá ẹ máa wò, bàbá yẹn ò sinmi, bàbá yẹn ò sí kíni kò sí. Tí bàbá kábíyèsí bá lọ sí, tó bá lọ sí patí, ẹ lọ lọ patí, ẹ lọ wo àníyàn wọn lọ fún patí yẹn, àníyàn láti ṣe kí láti ṣiṣẹ́ fún ìlú náà ni. Mo fọlọ́n bá ṣẹlẹ̀ rí pé wọ́n lọ patí kan, wọ́n lọ àníyàn láti fi lọ ṣiṣẹ́ fún ìlú ni. Àmọ́ kò lè yé ẹ̀yin olódo. Mo wá sọ gbogbo ẹni tó bá ti wá kún ọba lọ́wọ́, ìjọ olóṣèlú ni, ìjà àáfàá ni, ǹjẹ́ pásítọ̀ ni, a mọ̀ ṣàdúà fún yín. Kódà olóṣèlú tó bá kún wa lọ́wọ́, àwa yìí àtìlẹ́yìn, á pariwo ẹ̀ fáyé. Nígbà tá à ń pariwo ju ẹ Lámìjú ọmọ akálànjọ ní tí ṣe bẹ́ẹ̀ ta ṣàdúà fún ẹlòmíì, ọmọ rògbé àbí kinní kan kinní kan ni bá ti ṣe, torí pé Ọlámìjú èmi náà kódà Ọlámìjú ṣe kíni, wọ́n níjọ́ bẹ́ẹ̀ díẹ̀, òun náà tún donate ní sọ education company tọ́sílátẹ̀kì yẹn. Ẹ nípa ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ educational submit tó ń ṣe yẹn, òun náà tún donate. Sóò nìkan lóṣù tá l'Ógbómọ̀ṣọ́, sóò nìkan ni, sọlámìjú nìkan ni, sóò nìkan ni. Ẹ̀yin tí ẹ ń sọpọ́ọ̀tì bàbá yẹn fún lọ síwájú ìlú, ẹ máa ṣe tí yín lọ. Àwọn ayé tí ń kàǹtì yín, àwọn ayé tí ń wò yín, ẹ̀yin tẹ́ ẹ sì ń ṣeré ibú náà, ẹ̀yin tẹ́ ń tako bàbá yẹn, tẹ́ ń di kúùkù, tẹ́lẹ̀ fẹ́ tẹ Ògbómọ̀ṣọ́, ẹ fẹ́ mú sápò. Ẹ̀yin tẹ́ ń mú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin olóṣèlú tẹ́lẹ̀ amọ̀yẹ́jú tiyín náà, ẹ máa bá tiyín lọ. Mò ń promise yín ni, gbogbo yín pátá, àsìkò tẹ́ ń rò pé ń bọ̀ ń pẹ́ fẹ́ jẹ wá, ẹ lè rí wa jẹ wàhálà ẹ jábọ̀ ni. Mo fẹ́ wu ẹni tí ó dìbò fún yín l'Ógbómọ̀ṣọ́ tá ní fún lépè. Gbogbo yín ní dákọ yín ní dákọ yín, á padà dárúkọ yín tó bá yá. Àmọ́ à ń wò bóyá change, àmọ́ ẹ mọ irú yín. Àwọn tó bá dá lọ́wọ́ tá a wà yí àmọ́ dá ọkọ wọn. Ọlámíjù sì dá. Gbogbo ayé ní pariwo Ọlámíjù, kò sí nǹkan tó jẹ́ orí bẹ́ẹ̀ ni pé kò yọ máa lè ní. Tó bá yọ máa lè, àwọn ò bu lọ́kàn wa. Wàhálà á bu pé Ọlámíjù. Àmọ́ Ọlámíjù ò sí kí ni kò yọ máa lè. Wọ́n wá ń pè lóko kan ojú olóore àbí kí ni wọ́n ń pè? Ọlójú ojú olóore náà ń pè Ọlámíjù ní sẹ́wọ̀n nǹkan. Ojú kí ni wọ́n ń pè yín yòókù? Ojú bú. Ẹ sì ń dìtẹ̀ ọba yẹn. Ẹ̀yin lóṣèlú kan, ẹ̀ ń di kúnkù ọba yẹn, ẹ sì lẹ́fẹ̀ẹ́ dìbò l'Ógbómọ̀ṣọ́. Láǹkó ó di ìbú wọn ó dì í fún yín. Ẹ̀ ń so kí n wà ó lérí ibú ọmọ tó jẹ́lébi tí ó dìbò fún yín. Èyí tẹ́ ẹ ti ṣe kẹ́ tó dìbò fún yín, àbí tẹ́ fẹ́ ṣe. Àṣírí ti tú o, àṣírí yín ti tú. Gbogbo ẹ̀yin tẹ́ lẹ́ǹ dìtẹ̀ ọba yẹn, àti màṣírí yín. Wọ́n lẹ́ fẹ́ kó Ògbómọ̀ṣọ́ sápò, ẹ fẹ́ máa darí wa. Sẹ́yìn tẹ́ ẹ̀ ní lárí lẹ́ darí wa. Ìjọba wọn ọ̀sánú lẹ́ fẹ́ darí Ògbómọ̀ṣọ́. Nígbà tó bá ò tí ì dé tẹ̀ ń darí wa, kí lẹ rí ṣe? Ẹ fẹ́ẹ̀lì, ẹ̀ rí nǹkan kan ṣe. Ẹ fẹ́ẹ̀lì, ẹ̀ rí nǹkan kan ṣe. Ayé yín ọ̀dà. Ẹ tún Ògbómọ̀ṣọ́ ẹ tún ṣe. Eléri ibú ni yín, ẹ̀yin lẹ́sẹ̀ ìlú burúkú, ẹ̀yin lófò yìí. Gbogbo orú yín bẹ́ẹ̀ tẹ́ lọ́mọ tẹ́ wọ́n sásá bẹ́ẹ̀ ìsìlámù tẹ́ fi wọ́n ń fi ibú tí ń sọ ìsìlámù ló kọ́ lọ́wọ́ gbogbo yín jẹ́ lẹ́yìn lóṣèlú bú yìí. Àtẹ̀yìn lówó gbó, ẹ̀yin olówó bú l'Ógbómọ̀ṣọ́, wọ́n lè fẹ́ máa darí wa. Wọ́n nínú ọba Kágádì ní bí yín pé ẹ̀rọ bóyá ọba tó fẹ́ jẹ ọba olòṣì bí ètò ẹ fẹ́ gbé bẹ̀ ni. Ọba olòṣì lẹ́fẹ́ kọ́ jẹ tẹ́ fi máa darí wa. Ẹ̀yin lẹ́fẹ́ máa fọba jẹ, àbí ẹ̀yin lẹ́fẹ́ máa fọba jẹ, ẹ fẹ́ máa pàṣẹ fọba.
Ẹ fẹ́ máa tòlú fúnra yín, ẹ̀yin tẹ́ ti tò gbèsè ayé ara yín, ẹ̀yin tẹ́ rí gbèsè ayé ara yín tò, ẹ̀yin wá fẹ́ ọba. Ọlọ́run wá bá ti yín jẹ́, ó wá mú ọba tó níláárí yányán wá. Ẹ̀yàn pé wọ́n ní kí níláárí, ọba yẹn ó níláárí yányán. Bàbá, mo fi Ọlọ́run sí ẹlẹ́rìí, gbogbo nǹkan ní kábíyèsí fi dá gbogbo nǹkan mọ́ sọ o. Bàbá tó ẹgbẹ́gbẹ́ wọn rọ̀, mo mọ tí mò ń sọ o. Bàbá yẹn wọn ò tún wá ríra wọn bíi páwọn làwọn, wọn ò tún wá ríra wọn rárá rárá ni. Mo fi Ọlọ́run mọ irú ọba yẹn, mi ì mọ bọ́lọ́run ti dá bàbá yẹn, kò tiẹ̀ yé mi. Bàbá yẹn kàn dá wọn kàn, bàbá ọba Ghandi, Ọlọ́run kàn dá wọn nítorí tó yẹ ká lára ẹ̀yin àfà Abú tẹ̀ ń dà lúrú ni, tẹ̀ ń sásá bẹ́ẹ̀ sìn wàhálà ara ọba láti rí. Ìbẹ́ yẹn kan lẹ́ ń kọ́ ọlọ́pàá káàkiri nísìn, ìbá àfàlà ìmọ̀mù lásán ni yín, ọlọ́pàá bíi mẹ́jọ lẹ́ ń kó sẹ́yìn, ta ni wọ́n wàá súnmọ́ yín lórí pé a fẹ́ kírun lásán lẹ́ ń kó sójà lẹ́ ń kọ́ ọlọ́pàá kiri. Ọlọ́pàá mélòó ní bẹ́lẹ́yìn ọba Ghandi lórí ọba ìlú? Àtàyìn tẹ́ ẹ fẹ́ jẹ̀lú, àtàwọn tí wọ́n àti ẹni tó fẹ́ ṣèlú, bóò ló ti wá jọra wọn? Ẹ sọ fún wa, ẹ̀yin olóṣèlú yẹn, ẹ jáde ẹ sọ àṣeyọrí kan kẹ tẹ lóògùn mọ́tẹ́sí fún wa. Gbogbo àwọn olówó tẹ wá ń pariwo yìí pé olówó ni ó tíra lóògùn mọ́sọ yẹn gan, ẹ sọ fún wa kí láǹfààní tí wọ́n ṣèlú. Mo fẹ́ mọ̀ ní o, ká tó máa fún yín lépè tó lábẹ́ sí ní fún yín lépè láìpẹ́, tó yẹ ojoojúmọ́ lẹ̀ ń yí lẹ̀ ń ṣe eré sí. Gbogbo wọ bloggers tí wọ́n ń lò fún kábíyèsí, gbogbo bloggers tí wọ́n ń lò fún kábíyèsí tó ń fi ọ̀rọ̀ ẹnu tiẹ̀ tó fi ń takò ọba àlú, àánú ẹ ṣe mí, owó tí wọ́n ń fún ọ padà tán, àwọn tí wọ́n ń fún lówó náà padà tán jọ kan.
Mo wà ẹjọ náà. Ah, mi ní báyìí kò sí.
Ṣe rí èmi bẹ́ẹ̀ ṣe wà yìí, inú bá wù ọkọ sọ bọ́lá ti ṣe rán èmi lọ́rọ̀ mo ti ń sọ yìí. 2 years, ọdún 2 péré. Ẹ máa wo bàbá yẹn ọdún lórí àlééfà yẹn tó fẹ́ lò 25 years lọ o. Wọ́n kàn mú 25 years yẹn báwọn fẹ́ fi ṣiṣẹ́. Àti wá rí 2 years péré ń bẹ̀, ẹ wá wo àrọ́ náà bá ti dá. Àwọn tó láwọn fẹ́ gbọ́, àwọn fẹ́ gbẹ́ 50 boreholes. Ẹ̀yin olówó tẹ̀ wà lÓgbómọ̀ṣọ́ tẹ̀ ń pẹ́ lólówó. How many borehole lẹ́gbẹ́ fàdúgbò yín? How many borehole lẹ́gbẹ́ fàdúgbò yín? Bàbá yìí kan náà, àwọn ni wọ́n dáwọ́ létí ti ta kí sí gbogbo ẹ̀ mọ́ra wọn pé kíjọba tó wá gbà lọ́wọ́ wọn. Bàbá yìí kan náà ni. Bàbá yìí kan náà ló mú ọdún wá Kédu Carnival kí gbogbo wa. Mo àwọn tí wọ́n wà ní òkè òkun sì ń pè mí pé àwọn táwọn ń bọ̀ wá sí Kédu Carnival àwọn lé ní 600. Ẹ tó sọ mí. So bẹ́ẹ̀ ni tẹ́ bá yẹ kábàlẹ̀ ya tẹ́ bá lẹ̀ ya wèrè l'Ógbómọ̀ṣọ́, tẹ́ bá ní wèrè ní yín. Gbogbo tí àwọn tí wọ́n lójú yín lọ, ẹ rí wọn ojú yín, ẹ rí wọn. Mo mọ pásìkò Kédu Carnival yẹn, àwọn olówó kan ń bẹ l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n travel tí wọ́n ní wọ́n bí wọ́n tí wọ́n dùn lé. Ẹ mọ́ra yín ní láti ẹ̀ náà wọ́n sá lọ ni wọ́n ẹ̀ tún sá lọ lọ́tẹ̀ ra wà yìí. Bẹ́ẹ̀ bá sá lọ, the process ni wọ́n pa yín. 50 ball ó kéré. Ẹ wá mọ iye empowerment tí bàbá yẹn ti ṣe. Ẹ wo iye empowerment tí bàbá yẹn ti ṣe. Ẹ wá ní ọmọ ní bàbá yẹn ká má nífẹ̀ẹ́ wọn sí bàbá yẹn ká má nífẹ̀ẹ́ ẹ̀yin lẹ́rìí ibú tẹ̀ tó owó yín tí ọ̀bọ odidi àdúgbò kan. À ń sọ fún yín pé ẹ jẹ́ ká sọ̀pọ̀tì ntọ́lọ́hún fẹ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, torí pé sẹ́rí ìfọwọ́sowọ́pọ̀ yìí ń gan kò nítumọ̀. Àmọ́ ẹ má bínú ọba. Ọlọ́run tó rán ọba yẹn níṣẹ́, Ọlọ́run mọ bí ó ti kún ọba yẹn lọ́wọ́. Ẹ̀yin kọ́ lẹ fẹ́ kún lọ́wọ́ tẹ́lẹ̀, kí lẹ ní gan? Ẹbí ará àta lọ́wọ́ ló gbé 100 million kalẹ̀ fún yín o. Ẹ̀yin olòṣì dágbẹ́ lólówó yìí. Ẹ̀yin olòṣì tẹ́yìn táyé ń pè lólówó yìí, ará àta lọ́wọ́ yìí Adélé kíláàsì ti látòdìdí ẹ̀dẹ̀ lọ́hùn 100 million. Bàbá gbé educational submit kalẹ̀ tí ò sí irú ẹ̀ ní gbogbo state rí. Ẹ sọ state tí wọ́n ti ṣerú ẹ̀. Ọmọ bàbá wa Ghandi mélòó ló fẹ́ lọ sí l'Ógbómọ̀ṣọ́? Ọmọ mélòó ló fẹ́ lọ sí? Èmi torí àwọn tálíkà yìí náà ni. Àánú ẹ̀yin tálíkà tẹ́yìn náà lọ ń tò sẹ́yìn wọn, tẹ́yìn torí ìṣẹ̀mú àtowó ọ̀sẹ̀ tí wọ́n fún yín. Àánú yín ṣe mí, àánú yín ò ṣe mí, àánú àwọn ọmọ yín ló ṣe mí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbà nù wọn, àánú àwọn ọmọ yín ṣe mí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́, àánú ọjọ́ ọ̀la yín ṣe mí. Ọlọ́run bá tẹ́ ń wò yẹn máa sọ bálábòsí, wọ́n bá ṣe ń bẹ̀ wàhálà ò ní jẹ́ ń bẹ̀. Òun bínú ọba lọ́wọ́ nísìnyí, wọ́n ń fún ní token amount. Ẹ̀ ń fún àwọn bloggers lówó kọ́mọ́ wá comment búburú nípa kábíyèsí. Ẹ̀ ń fún àwọn èèyàn lówó láwọn tẹ́bi ń pa lówó oúnjẹ láti máa wá borúkọ kábíyèsí jẹ́. Àmọ́ ẹ̀ fojú hàn bó ti wù kẹ́ mú ojú yín kẹ́ háìdì ẹ̀ tó. Ọlọ́run ọba tó rán ọba Ghandi ní sẹ́sọ́gbọ́mọ̀ṣọ́ tó sì ń kún wọn lọ́wọ́ yóò tú àṣírí yín fáyé. Ẹ̀ ṣe ẹ̀sìn kẹ́ tó kúrò láyé ni. Òṣèlú ń bọ̀, gbogbo olóṣèlú tẹ́ ẹ kún ọba lọ́wọ́, my advice to you is that you should carry on with it. Advice mi ni pé ẹ̀yin tẹ́ ń kún ọba lọ́wọ́ pẹ̀lú Ọlámíjù, á máa pariwo Ọlámíjù sẹ́. Mọ̀ ń gbọ́rọ̀ máàlù yẹn, orí mi sì ń wú pé eléyìí àjànàkú kì í yàrá. Ọmọ tẹ́ bá bí ẹni jọ ọjọba bẹ́ẹ̀, ọjọba bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ fi lẹ́gẹ̀sì ilẹ̀ fún àwọn ọmọ tẹ́ ẹ bí lẹ́gẹ̀sì gidi. Èmi mọ̀ pé táwọn ọmọ tẹ́ ẹ bí yín tẹ́ ń ṣe làwọn náà ó ṣe. Lójú tí wọ́n rò bọ́ dáa ni. Àmọ́ àkálà kò ṣe bẹ́ẹ̀ lójú ayé ẹ̀. Ọlámíjù fi pé tó bá àwọn ṣẹlẹ̀ yẹ kóun náà ṣe. Gbogbo ní bá bínú Ọlámíjù náà fúnra rẹ̀ lọ́ọ̀bà sì nífẹ̀ẹ́ ìlú tí ń ṣe tìlú lọ́wọ́ tí ń ṣe tọ́ba, Ọlọ́wọ́ bá tiẹ̀ náà jẹ́. Bàbá Abdul Fatah Buhari, Abdul Fatah Buhari, Senator Fatai Buhari, bàbá náà dúró ti ọba. Àwọn olóṣèlú tó dá ni mò ń dákọ yẹn o. Fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́, ẹ̀yin tẹ́ ẹ ti mọ àwọn tí ò dá o, bàbá lè dákọ wọn o, á sì padà dárúkọ wọn, mò ń sọ fún yín. Àsìkò ń bọ̀ tí mo dákọ gbogbo yín, mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀ rí, torí pé gbogbo ohun tẹ́mi ń ṣe mò ń tẹ̀ láṣẹ bọ́lọ́run bá ti ní kí n sọ ni mò ń sọ. Ó ní òfin lè yíwọ́, kì í sọ̀rọ̀ fẹ́nu, kì í dẹ̀ ṣe ẹnìkan ní òní lọ tan kámẹ́rà kí n ṣe láàfin tó ṣe. So kò sí ní tá fẹ́ ṣe fún mi, á dárúkọ yín àtẹ̀yìn olówó. Mò ń gbọ́ pé wọ́n ní bẹ́ẹ̀ tí Pápẹ́tẹ́kùn ti ń ba orúkọ Ògbómọ̀ṣọ́, tí ń ba orúkọ Ògbómọ̀ṣọ́ jẹ́ tó lẹ̀ ń fún lówó. Ẹ bá ń sọ fún Àmọ̀tẹ́kùn, má kọ́lé fún ọ, owó tó ń gbà ń bó fi ṣe lọ́wọ́ báyìí tí bá ń wúlò fún ọ, ọ padà sunkún lórí owó yẹn ni. Tó o bá jẹ́ olórí pọ̀nbó kọ́ bá jẹ́. Gbogbo ẹni mo lè fi sọ fún yín, ẹni bá bínú ọba àwọn wá wo, ẹ lè bínú ọba míì, kì í ṣe ọba Ghandi Afọlábí ìdílé yìí, wòlíì Ọlọ́run lélẹ́yìí tẹ̀ ń wò yìí, kì í ṣẹni tẹ́ ẹ rò, kì í ṣe bó ti rò lẹ, kì í ṣe bó ti rò lọ́wọ́. Ọba Ghandi eléyìí kọ́, mùsùlùmí tóun náà bá jọ ẹ̀yẹn lérí ibú tí ń bínú ọba yẹn, wàláì tàtàláì, bó bá bí ń kírun lóògùn mọ́sán gan-an, Ọlọ́run lè má gbà lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Lẹ́bí wọ́n ń bú àwọn mùsùlùmí kan tí wọ́n padà. Ó láwọn afáà kan tá máa ṣàdúrà fún dáadáa lórí ibi àwọn tẹ̀ ń fojú bú wò, tí wọ́n sì sẹ́ni ibi tí wọ́n sì dáa jù yín lọ 100 times. Ẹ jẹ́ kí ẹni tí ó rí pójú ibi tó ń wáyé èso ojú ọ̀nà tó padà, òun ni ẹ jẹ́ kí jù. Kódà àwọn tí wọ́n ń bẹ́ ń bẹ́ ẹ má ti jà kí wọ́n lè padà padà sẹ́yìn tó bá yá. Àmọ́ tó ibi tó ń wáyé èso ojú ọ̀nà tó wá padà, òun ni ẹ jẹ́ kí jù. Bàbá wa lè kọ́ sí mi, ọlá òṣèbì kan ajáná sí àgbà fún gbogbo mọ̀sán lójú àwọn kan mùsùlùmí kan nísìnyí, wọ́n ní àwọn lọ́dálẹ̀ o, aláìkìí ṣe bẹ́ẹ̀. Bàbá yẹn lóòótọ́ ni wọ́n wà pẹ̀lú tọ́líà, àwọn náà sì wà pẹ̀lú tọ́líà. Ìfẹ́ ọba ni wọ́n tún ní, torí pé ńgbà tí ọba ṣẹ̀ dé, àbá tọ́líà ìpẹ̀lú ọba jọ wà ní kí àkàrà tó tún sépo. Ní ìgbà táwọn ènìyàn náà sì mọ̀ pé akílódé máa bú ọba àlú mi, tá a sì mọ̀ pé ibi tó wà yéé ṣe àyè rẹ̀, wọ́n wá padà wá ń bú wọn. Ẹjá kí àwọn tí wọ́n padà, àbáyọ̀ wá padà lásán. Kíní kan ní kẹ́jẹ́ kí n kẹ́ mọ̀, gbogbo ẹni tí ọba yẹn bá mú mọ́ra tí wọ́n bá ṣe, wàláhí Tàláì ọba rí i pé àwọn tí ó kúnṣẹ́ mi lọ́wọ́ tí ó tẹ̀lú síwájú ni. Àwọn tẹ́tí tó bá láwọn, àwọn tẹ́tí tí ọba pa tìyẹn, tí ọba Ghandi pa tìyẹn, àwọn tí ó dá sí ọba nù nìyẹn. Bàbá wo sọsọsọsọ wọn wá yan Imam Habibullah ní ìmáàmù. Ẹ wá ní kò tó ìmáàmù. Ẹni tí gbogbo ayé ń fẹ́. Imam Habibullah Ahmad Tijani Ayílára ọmọ ọpọlọgun ọba lè tí wọ́n kí ìmáàmù nìyẹn. Ah, ọba Ghandi. Ah, ẹ̀yin gbọ́dọ̀ mọ àwọn ọ̀rọ̀ kan ń bẹ tá a gbọ́dọ̀ mọ sọ lórí ibi ni. Tá a bá sọ lórí ibi yóò dààmú làákàyè yín, ọ̀pọ̀lọpọ̀ nínú yín làákàyè yín yóò dààmú pé abájọ. A máa ní sọ, àmọ́ ìwà sọ̀hún oní òjì á máa sọ fún yín pé èyí tẹ́ ẹ bá sì ń bínú ọba yìí kan ó ṣe yín. 50 ball, another 50 ball. Nígbà tí bàbá ní àbìsí á pa wọ́n, àbìsí á pa wọ́n, ẹ̀yin wèrè kan rò wí àwọn ṣìyà pé a fẹ́ máa lu mísíkì ni. Ṣìyà tí wọ́n ń wí ni wípé ìpàkọ́ ò gbọ́ sùtì, orí ẹlẹ́gà ló bàjẹ́. Ṣìyà tí bàbá yẹn wí ni pé kò sí tẹ́ ẹ lè ṣe, moving train lè mi, kò lè dá mi dúró, kò lè dá iṣẹ́ tí mò ń ṣe dúró, kò sì dá dúró. Bẹ́ẹ̀ ti bú ọba yẹn tó, tọ́ba yẹn rìlẹ́ǹtì ni.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.